Ṣe lẹ́lẹ́sìn kẹta náà.
Ẹ káàárọ̀ o, gbogbo ọmọ Yorùbá. Ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta, ibikíbi tí ẹ bá wà. A ní ká tó wá kàn síra wa pé kí inú wa máa dùn, káyọ̀ wa máa kún sí i. Fídíò yìí tí mo ń ṣe lọ́wọ́ yìí, ìmọ̀ràn ni fún Olóyè Bọ́lá Tinubu. Dẹ̀ láti tún dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, gbogbo ọmọ Yorùbá pátá tó wà lẹ́yìn Chief Sunday Adéyẹmọ Àká Sunday Igboho, Bàbá Akíntóyè, Bàbá Wálé Adéníran, Heritage pẹ̀lú ìṣẹ̀ṣe. Níbi tá a dé yìí, no going back. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ní mi ò fẹ́ sọ kankan pẹ̀lú Olóyè Bọ́lá Tinubu nítorí ó jẹ́ ọ̀rẹ́ mi kan tí mo gbé àbí ayẹsẹ̀ sí, ó jọmọ lẹ́yìn ẹ̀ bẹ́ẹ̀. Tíbi tá a dé yìí, olóyè Bọ́lá Tinubu gbọ́dọ̀ ronú dáadáa. Kọ́ tètè padà wá, kọ́ tètè padà wá, kọ́ tètè padà wá. Ibi tá à ń lọ yìí láti gba Yorùbá Nation. Mò ń sọ níjẹta pé mo ní gbogbo wa bá fohùn ṣọ̀kan bí àná polóyè máa kúrò ń bẹ̀. Mo kàn sọ tèmi ni, oníkálukú wa ní wòlíì, kò sí nǹkan tẹ́nì kankan lè ṣe. Iṣẹ́ yìí, Ọlọ́run fi rán olóyè yìí. Kò sí nǹkan tọ́pọ̀lọpọ̀ lè sọ, kò sí tútẹ̀ lè pa tí ò ní fi jíṣẹ́ tọ́lọ́run rán. Wòlíì ni. Gbogbo kọ́tọ̀kọ́tọ̀ tí gbogbo dẹ̀ ń sọ lẹ́yìn ìgbà tó ti kúrò látàná sóní yìí, kì í ṣe gbogbo aṣọ làṣà lóòrùn wọn. Oríyọmí Hamzat, ta ló rán níṣẹ́ tẹ jẹ́ lánàá? Iṣẹ́ ìṣòwò tẹ̀ ń jẹ máa jẹ́ sẹ́yìn lọ náà, ìfẹ́ máa jẹ́ lọ. Nǹkan tẹ́ ṣe nìyẹn, máa make owó yín bẹ́ẹ̀. Ẹ má sọ ṣọkọṣọkọ sólóyè o, nítorí ẹ tọ́gbẹ́ ẹ̀ ṣe Yorùbá Nation tẹ́tẹ́lẹ̀ rí náà. Kí ni, why not just coming back? Ìyẹn jẹ́ ti olóyè Hamzat. Ẹnìbọ̀ tó bá rí fídíò yìí kan send ẹ̀ sí kọ́tọ̀kọ́tọ̀ tó ń sọ yẹn, kan yà jáwọ́, no going back. Bóyá ní kó lọ ṣe fàlẹ́ Professor Badi lọ́wọ́, wọn ò fàlẹ́ Professor Badi lọ́wọ́. Wọ́n ní kó lọ ṣe kinní kan, wọn ò ní kó lọ ṣe kinní kan. Freedom ní ìgbà tó wà lọ́gbà ẹ̀wọ̀n, wàhálà tí ẹnìyẹn yẹn dídì kan fún ṣẹ́. Nǹkan tá à ń sọ, gbogbo ó ń jà fún gbogbo wa ni, gbogbo yẹn ló ń jà fún, kíkẹ́ individual. Pàtẹ́ fi pick ó tẹ̀ fi make owó. Ẹ mọ̀ pé tẹ bá tẹ̀lé wa, ẹ mọ̀ pé ẹ lè rí owó make bẹ́ẹ̀. Governance is going to be run differently, kì í ṣe bọ́jú run ní kíní. Olóyè Bọ́lá Tinubu, ẹni ọ̀rọ̀ mi fẹ́ dálé lórí lónìí. Àwọn oníkà má gbé bòyìn o, ẹgbẹ́ o. Àdẹ̀ ní kí ẹ má ṣe nǹkan tó fẹ́ ṣe bẹ́ẹ̀ tí mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ pé irọ́ gbu ni gbogbo ìpọ́tà tara ń jẹ. Ẹ ń sọ pé ẹgbẹ́ lè dìde, ẹgbẹ́ tọ̀ dìde, ẹgbẹ́ mímí kò dìde, ẹgbẹ́ Arẹ́gbẹ́ṣọlá dìde, ẹgbẹ́ gbogbo wọn dìde, ẹgbẹ́ vice president dìde. Ṣé wọ́n ti kọ́ gbogbo sẹ́yìn? Ṣé wọ́n ti pàgbọ́ ẹ̀yìn gan? Ṣé wọ́n ti dá wàhálà sáyẹn ní gbogbo wọn báyìí fún yín?
Ẹ̀ ń gbé gbẹ̀tugbẹ̀tu, ẹ̀ ń gbàṣẹ, ẹ̀ ń gbólúgbòhùn wá sórí kìnní láti jẹ́ fáwọn èèyàn.
Jákọ́bù làbúrò. Jákọ́bù torí àṣà.
Ṣe bẹ́ẹ̀ fúnra ti sọ pé over your dead body
Àwọn bàbá wa ta góòlù wọn fóyìnbó nítorí.
Náà ṣe máa gba Yorùbá nation.
Òyìnbó ló sọ
Ẹ dẹ̀ sọ gbà kan pé president Nàìjíríà
bá ti ṣẹ̀sìn lọ́rùn sí ni. Now,
kò lè wà in existence, this and that. Why are you back and front?
Èmi ti rẹ́ni tó gbàwẹ̀ gbàwẹ̀ yóò tí ó sà pa.
Nígbà tẹ́ gbé Buhari,
Àwọn bàbá wa lè ṣẹ́ pẹ̀lú.
mò ń sọ ní platform yẹn pẹ̀lú ọmọlẹ́yìn yín pé Buhari mo kékékékéké pé Buhari kan tó máa fi wájú, tó máa fi wájú, tó máa fi wájú lélẹ́yìn. Gbogbo wọn takò mí ní platform yẹn gbà yẹn, mo dé ra withdraw sẹ́yìn. Ṣé náà ti rí báyìí? This is a man that truncate metro line
Holy Ghost fire náà.
tí bàbá Jákàndé fẹ́ ṣe sẹ́kọ̀ọ́ gbà yẹn.
Yorùbá sì torí
Ẹ wà tó di gbé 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 tí ò lè rí president ṣe
fún àwọn gbàgbọ́.
With your cooperation, Ọlọ́run dẹ̀ fi ṣe gbà yẹn, ó débẹ̀. Gbà bó ṣe débẹ̀ lẹ́yìn fún ẹ wá sí Èkó tó sọ pé kò sí godfatherism.
Dá mi lójú.
Nọ́fà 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 sọ́ọ̀kì ọlẹ́sẹ̀ mọ́tò ibi kẹ́ máa dábàá balabala káàkiri.
Ṣe nítorí agbára. Ìran
Á mo dẹ̀ sọ fún àwọn èèyàn wa gbà yẹn, mo ní sẹ́ ẹni kan tí mo sọ gbà yẹn báyìí.
Òyìnbó ló ń ṣèbọn. Ṣẹ́sìn òyìnbó gbà ọ́ láàyè.
Kí El-Rufai wá sí Èkó kó wá máa lálé yín.
Níbẹ̀ yẹn kí n bá a lọ.
Ẹ̀ tún ti kọ́gbọ́n.
Kọ́rọ̀ yóò sèso rẹ̀ ní nínú.
Ẹ̀ kọ́gbọ́n.
Ọmọ aláṣọ.
Ọtún ṣe yẹn tán, ọtún ṣe yẹn tán, tún pọ̀ ǹjẹ́, tún tọ̀ ǹjẹ́, tún tọ̀ ǹjẹ́.
Ọmọ ẹlẹ́ran wa.
You go in for another mistake
Ta ló ń kó oníṣẹ̀ṣe?
ní 2019.
Ìṣẹ̀ṣe.
Ẹ ṣẹ̀ṣẹ̀ wá di tọ́nù sí báyìí, ẹ̀ ń ṣe bàlàbàlà káàkiri pé kíní kan bẹ́ẹ̀ ló pẹ́ lè débẹ̀, ẹ lè débẹ̀. Gbogbo orí àwọn tó kú sórí omi, gbogbo orí àwọn tí wọ́n ń jìyà. Ah, ah. Ìyẹn òjò sọ pé gbọ́ta lọ̀gá tó kọ ẹ̀ ìyá jẹ́ wá ní gbogbo nǹkan tí gbogbo wa ṣe sọ̀rọ̀ yìí la ṣe pariwo. Ìyẹn òjò sọ pé gbọ́ta lọ̀gá tó kọ̀ yàn ṣẹ́. Ìyà jẹ Yorùbá nation yìí ni ẹyin gbogbo wa ṣe dìde báyìí. So ẹ tètè padà wá o, ẹ tètè padà
Ta ló ń kó oníṣẹ̀ṣe lẹ́lẹ́sìn?
kó tó di pé late. Ẹ tètè padà,
Ọmọ Yorùbá Oníṣẹ̀ṣe lẹ́lẹ́sìn kẹta.
ẹ tètè padà. Ọlọ́run fi iṣẹ́ rán Sunday Igboho ni, kò dẹ̀ fi rán nìkankan nù yín.
This is the Tọ́pọ̀ Láwẹ̀ Kíkí tá ṣe.
Ẹ̀yin jẹ́ bá sọ pé over your dead body, àdúrà lẹ́gbà fúnra yín, iṣẹ́ ayé gbogbo yín tó ń sọ bẹ́ẹ̀ ò ní gba Yorùbá nation àti gbà yín náà ti ń rí bó ṣe lọ báyìí.
Jẹ́jẹ́ ń gbọ́. Ọmọ Yorùbá ló ń pẹ̀sìn
Yorùbá nẹ́ẹ̀sì mi, ẹ̀ Nàìjíríà nẹ́ẹ̀sì mi, àwọn tá a máa mú mọ́lẹ̀ nìyẹn.
Ẹ̀sìn bàbá ńlá bàbá.
Mi ò fẹ́ sọ̀rọ̀, mi ò fẹ́ porúkọ tiwọn lónìí, orúkọ tí ẹ̀yin ń jà eléyìí fẹ́ bá sọ̀rọ̀.
Kò sẹ́ni ń bẹ̀ ọ́ kó wá ṣẹ̀sìn àbáláyé ò.
So
Alágbàtọ́ ti bímọ tán, àìmọ́dẹ́kù sọ́wọ́ ọmọ. Èyí wù ọ́ kó fàyè Kíyà nìkan ni ó jẹ nǹkan rẹ̀.
Kí lẹ̀ ń sọ yìí? Nigeria, Yorùbá nation wà in existence before, no, before Nigeria.
Eléyìí tó ń kọ́ mi lóminú nìkan.
1919, 1914
Wọ́n lẹ́sìn Kìrìsìtẹ́nì, ẹ̀sìn Mùsùlùmí.
Amalgamation
Kẹta ta lẹ́lẹ́sìn kẹta.
ló brought us together.
Bó jẹ́ lẹ́sìn àbáláyé lẹ́ ń pè lẹ́lẹ́sìn kẹ́.
Balkanization of African tó ṣe ní Berlin ló separate wa àti Benin apart.
Ẹni lè tún Lè kó ẹ̀kú
Ọmọ ìyá wa ni wọ́n. Gbogbo wa dìde pé kán lọ bẹ̀yìn, kán ṣe ta ló bẹ̀yìn, ta ló mọ̀kò lóyún lọ́yọ̀ọ́. Ẹni bá bá dédé jẹ́ ló mọ ló ṣayé. Ẹni tí ò bá ró ṣayé, tí ò bá bá mi jẹ́, ò lè mọ pé kíní.
Òdì kan. Àmọ́ tó bá bí
Ẹ sọ pé kán lọ wo nǹkan tẹ̀ ṣe sẹ́kọ̀ọ́. Kí lẹ ṣe sẹ́kọ̀ọ́?
Mọ́ṣáláṣí.
Ṣé lóyìnbó tẹ̀ ń sá lọ yẹn? Ṣé bí bọ́ọ̀nà wọn ṣe rí nìyẹn, bí iná wọn ṣe rí nìyẹn?
Kérésì lẹ́gbẹ́ mọ́ṣáláṣí.
Kí lẹ ṣe sẹ́kọ̀ọ́? Ẹ sọ fún wa, ẹ pọ̀jẹ̀ fún wa. Ẹ gbé gbogbo àwọn pé àwọn èèyàn yìí wọlé láti Yorùbá láti protect your life ambition, àbẹ́ẹ̀kọ́?
Ọmọ tó fọwọ́ sí.
Ṣé ẹ sọ fún mi pé bàbá Akíntóyè ò mọ nǹkan tó ṣe ni?
Wo bí onígbàgbọ́ lè mi ìránṣẹ́ Ọlọ́run.
Ẹ jẹ́ tètè padà wá.
Dájú tí mo bá wá ń sọ̀rọ̀ jáde lẹ́nu.
Àwọn òyìnbó wọ́n mọ̀,
Káyé máa fojú egbò tẹ́lẹ̀.
wọ́n mọ̀.
Ẹbọ lọ́fẹ̀ẹ́.
Bọ́n ṣe lè dìjọba mú.
Àbí ẹ̀sìn tẹ́
Gbogbo gidi tá à ń ṣe, àwọn náà jẹ mùdùmùdù wa nà, àwọn náà ràn yín níṣẹ́.
Ẹ̀sìn tó ti ń bẹ́ kí Kìrìsìtẹ́nì kan tó dé.
Àwọn ọ̀tá wa yóò ní jẹ́ ká débẹ̀. Why they postponing the convention ní kí dáadáa rẹ̀ wáyìn? Wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Ẹ̀dídé gẹ̀rẹ́gẹ̀rẹ́ ìjọkan tó wá di pọ́n yọ cheque lára yín. And health hazard ló dẹ̀ máa jẹ́ fún yín gbà yẹn. Ṣẹ̀rẹ̀ arákùnrin tó wà yìí, arákùnrin yìí,
Ọmọ Yorùbá, ronú jinlẹ̀.
kò sí nǹkan tẹ́ lè ṣe.
Làgbà ó ìṣẹ̀ṣe.
Kò sí nǹkan tẹ́ anybody lè ṣe.
Ta ló ń pọ́ oníṣẹ̀ṣe lẹ́lẹ́sìn?
Ọlọ́run rán ni.
Ìṣẹ̀ṣe.
Ọlọ́run rán iṣẹ́ yìí ni.
Ọmọ Yorùbá wo ló ń pọ́ oníṣẹ̀ṣe?
Ah, ẹ lè jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ Heritage o, ọ̀gá Thomas, ẹ ṣé gan fún bàbá tẹ gbé wá about a month ago. Mo ń gbọ́ kínní, mo ń gbọ́ kínní ẹ̀ bí ìgbé mi tí mi sọ̀rọ̀ débẹ̀. Nǹkan tí mo ń ṣe lo music background lè.
Mo bọ́ tọkọ lẹ́nu ọkàn tó relé. Kọ̀lárùn bá mi
Tèmítọ́pẹ́ Ọláoyè,
Wọ́n ní láyé ìgbà kan tòyìnbó wá.
King Atáyéṣe of music world, ẹ ṣe pẹ̀lú orin yìí.
Kò tí ẹ̀ yé mi. Ọ̀nà
Àwọn máa mínísítà sá ọmọ Yorùbá. Tó bá wà ká tẹ̀lé orin yìí, tó bá wà ká má tẹ̀lé.
Màmá ní láyé ìgbà yẹn, láyé ìgbà tójú ń bẹ̀ lóró.
The author of this music is Tèmítọ́pẹ́ Ọláoyè
Wọ́n ní kó wá máa fi góòlù wọn.
Atáyéṣe
Kó wá máa fi góòlù wọn gbàgede torí Ọlọ́run.
music world.
Bẹ́ẹ̀ èrò wìtìwìtì lọ́dọ̀ òyìnbó ní ìdígbà yẹn.
Ṣẹgbẹ́ ọ̀gán ti sọ.
Tó ṣe ohun tó tó báyìí mọ́ wọn bá.
Ká tẹ̀ títí ká má ti mọ̀ ibi tá à ń lọ.
Òyìnbó ló tún fẹ́ sìn wọlé Ọlọ́run.
Káwọn yẹn kó wa lẹ́rú lọ.
Wọ́n ní kọ́ mẹ́kún ó dàgùn.
Káwọn tó tún máa kó wa lẹ́rú kẹ́ẹ̀dẹ̀ máa sábà bàlà lẹ́yìn wọn káàkiri.
Báyìí báwo la ṣe dùn tó kí rẹ́ni rí ohun tí mo rí lọ́wọ́lọ́wọ́.
Ẹ bá mi jẹ́ kí olóyè Bọ́lá Tinubu
Òyìnbó tó ní àwọn
kán rí fídíò yìí.
Àwọn òyìnbó ló kọ́ mọ̀
Ẹ peg wa, ẹ flag wa down. A lè lo Facebook, a lè lo Instagram, a lè lo Twitter.
Jákọ́bù ni mo fẹ́ o, Ísọ̀ ni mo kọ́.
A tún wá sí low traffic ti YouTube.
Gẹ́gẹ́ bí
Ẹ tún da fóònù mi rú
Ísọ̀ ṣáàlè yan.
nítorí ìjọba ìjẹbẹ́gbà yìí.
Ísọ̀ ṣálẹ̀gbọ́n, Jákọ́bù làbúrò. Jákọ́bù torí àṣàrò òkú ìbí ẹ̀gbọ́n ẹ̀.
Ah, ah.
Àwọn bàbá wa
Ìyà ń jẹ wá. Òun ló jẹ́ ká gbọ́n báyìí, òun ló jẹ́ kí gbogbo wa sá máa sá tẹ̀lé Yorùbá nation.
Aṣòkú bí wa nù. Wọ́n lẹ́ni
Ẹ̀ẹ́dẹ̀ bẹ́ẹ̀ kọ́ wa ti gbà á.
onílé dọ́rùn sí ni.
Olóyè,
Àti sókún bí
fire on, carry on.
Rẹ́ni tó bàwẹ̀ gbàwẹ̀ yóò
Nígbà tẹ́ gbé ti Bọ́lá Tinubu, nígbà tẹ́ gbé bàbá Buhari wá gbà yẹn, mo sọ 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 sọ, mo kékeré ní platform tí ọkàn náà mọ yín dájọ́ wà platform yẹn.
Ọmọ ẹlẹ́ran ń Ẹ̀wà wọ́n máa láṣọ tó
Ẹ wọ́n ní kinní kan ní wẹ́yìn ní wẹ́yìn ní.
Inú lọ ẹnìkan. Wọ́n jẹ́wé èéfín.
Ìyẹn lọ gbà yẹn.
Ó yàrí pátá ó ní
Ẹlẹ́ẹ̀kejì tẹ 2006 ìgbà tó wọrẹ́ tó dìde.
Ghost fire náà.
Ẹni tó wọrẹ́ mo wà bíi ké mi mọ̀ pé òun fúnra rẹ̀ ò mọ ibi tó ń lọ. Ìyẹn sọ pé òun kì í ṣe Yorùbá. Ó ní báyìí wọ́n ti fowó citizenship ẹ̀.
Yorùbá, ronú rẹ̀ wò.
Wọ́n ti fowó citizenship ẹ̀.
Sílé wa nítorí.
Ìdẹ́ ṣe Yorùbá.
Ó dá mi lójú.
Ibo wa ni kóòtù fẹ́ claim báyìí?
Ẹni tí
Wọ́n dẹ̀ dé mọ́lẹ̀ sí Àbújá, wọ́n jẹ́ kó lọ. Àbúrò ẹ̀ kú, wọ́n jẹ́ kó lọ fún àbúrò ẹ̀. Ẹ má jẹ́ kí ẹ jẹ́ kí yín o.
Àbí òyìnbó ló ń ṣèbọn, ṣẹ́sìn òyìnbó gba ọ láàyè kó láyè ta.
Ah, ah.
Jẹ́ ń dádúró níbẹ̀ yẹn kí n bá a lọ. Ọlọ́run jẹ́ kọ́rọ̀ yóò sèso rere nínú wa.
Aha.
Ọmọ aláṣọ má bá òun àkísà mọ́.
À ń tí bá wà kísà náà.
Ẹlẹ́ran wa ayédè gbogbo ayé yóò lé.
À ti ń jẹ gígùn.
Ta ló ń kó oníṣẹ̀ṣe
Kí lèèyàn fẹ́?
Ìṣẹ̀ṣe làgbà ó ìṣẹ̀ṣe.
Heritage, ẹ ṣé o
Oníṣẹ̀ṣe lẹ́lẹ́sìn kẹta.
for the promotion tẹ́ ẹ ṣe fún kinní wa.
Làgbà ó ìṣẹ̀ṣe.
Ẹ jọ, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí.
Ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe làgbà ó.
Gbogbo ẹ sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè.
Ìṣẹ̀ṣe làgbà ó.
Tẹ̀dẹ̀ tẹ̀ ń tako Ẹ̀ ń takò lóye pé warrior ni kìnnì kan ni wọ́n. Ẹ mọ orúkọ ara yín, mi ò ní pè yín o. Kọ́tọ̀kọ́tọ̀ tẹ̀sán yẹn, ẹ jáwọ́ kúrò ńbẹ̀ o. Ẹ jáwọ́ kúrò ńbẹ̀.
Ta ló ń pọ̀?
Ẹ jáwọ́ kúrò ńbẹ̀ pátápátá, kò sọ́nà ńbẹ̀.
Ìṣẹ̀ṣe làgbà ó, ìṣẹ̀ṣe. Ọmọ Yorùbá wo ló ń lẹ́lẹ́sìn kẹta?
Ẹ̀yin Nollywood tó yẹ kẹ́ jáde kẹ́ sọ̀rọ̀.
Ìṣẹ̀ṣe làgbà ó, ìṣẹ̀ṣe.
Ẹ mú bàbá Ìjẹ̀ṣà mọ́lẹ̀ tó gbóòlù ọkọ̀ jáde tó sọ̀rọ̀ ń gbà yẹn.
Ìṣẹ̀ṣe làgbà.
Ẹ sọ pé ó rape ọmọ kékeré àbí ẹ̀kọ́.
Kẹ́kẹ́ ń gbọ́.
Inú mi tún dùn nígbà tí Ògògó
Ọmọ Yorùbá ló ń pẹ̀sìn
tó ṣe fídíò, wọ́n tún ti rán ba sí, wọ́n fi joyè náà sọ pátápátá.
Má ṣì mí gbọ́.
Tó yẹ kó sọ fún ọba ẹbẹ, ah, kábíyèsí, iye táìmù oyè lélẹ́yìí, ẹ jọ̀ọ́, ìyà ń jẹ àwọn èèyàn wa púpọ̀ púpọ̀. Àwọn èèyàn kú lójú ogun, wọ́n kú ní lórí omi, wọ́n yá wọ́n sẹ́yìn. Ogun ti dé. Ẹwà àwọn tó kó níye wa, ẹwọ́n tó ṣàtìpó ní Bẹ̀nẹ̀. Ṣé kábíyèsí tó fi ẹjọ́ oyè nílàró
Àtàwọn ẹlẹ́sìn
ṣàtọ́ pé òun ò mọ̀ pé wọ́n display àwọn kan ní Yewa
tó jẹ́ lẹ́sìn àbáláyé lẹ́ ń pè lẹ́lẹ́sìn
tán wà ní Benin Republic tán ṣàtìpó? Àbọ̀ aṣọ pé òun mọ̀gbà tí wọ́n ti Pásọ Kúnlé Gabs mọ́lé, tó yẹ pé gómìnà Ògùn State ló kí lọ sí Àbújá tó yọ kúrò bẹ́ẹ̀.
Òwú ẹ̀ ó bá gbogbo máa pa Ilé àpètàn.
Títí lónìí kò sẹ́yìn kankan tó sọ̀rọ̀.
Kò sẹ́ni tàbí ẹ̀ lọ́wọ́.
Ẹ̀yin ọba, ẹ jẹ́ padà.
Àmọ́ tó bá bí ẹrẹ́ pariwo Jésù kan níwájú.
Wọ́n pa Olúfọ́n, kò sí kankan ní tó sọ̀rọ̀.
Ní kọlẹ́bù ẹ̀ ó kó tó dọjọ́ ajé. Ọmọ
Wọ́n ju ọba kan mọ́nú mọ́ inú mọ́tò nínú kinní bẹ́ẹ̀ yẹn.
Ìlú Ìlọrin lọ́dún 2020.
Bàbá tí Heritage gbé wá sọ pé a ò ṣe kinní yẹn bọ́ ṣe kọ́ ṣe ṣe.
Jẹ́ nǹkan kan àbí Ẹlẹ́sìn
Gbogbo nǹkan wá sórí oyè láì jẹ́ pé ẹ tẹ̀bí gbogbo tó yẹ kán ṣe, orò tó yẹ kán ṣe fún ẹ ò ṣe.
Ìránṣẹ́ Ọlọ́run
Ẹ fọwọ́ pa ìṣẹ̀ṣe wa lójú.
Bá wá ń sọ̀rọ̀ jáde lẹ́nu kò tẹ́tí gbọ́. Èmi ò bá tẹ̀sìn wá o, káyé máa fojú ètò tẹ́lẹ̀ ní mo bá wá. Ẹbọ
A ní wọn ò ní kẹ́ tó bá fẹ́ ṣe gbàgbọ́ tiẹ̀ yìí má ṣe. Ẹ̀ tó fẹ́ ṣe Muslim jẹ́ wọn ní kó má ṣe. Èèyàn tó fẹ́ ṣe baba ńlá ẹ̀sìn baba ńlá wa, wọn ò ní kó má ṣe. Ẹ jẹ́ kó ní kálukú ojú ọ̀run tó yẹ bó láì fagbá kanra wọn.
Àlàyé kan tó bá ànábì wọlé. Ìṣẹ̀ṣe bá jẹ́ ẹ̀sìn kan tí ó dáa. Ó dájú kò ní sáyè fún Kìrìsìtẹ́nì kankan nílẹ̀ yìí.
Ah, yes.
Àbáláyé kankan ló yẹ ká máa pè lẹ́sìn àlàáfíà. Torí pípa lẹ́yìn ń para yín kiri nítorí ẹ̀sìn o. Ọmọ
Olóyè Bọ́lá Tinubu, ẹ̀yin lẹ́ni mo ṣe kí ní fún o.
Yorùbá ronú jinlẹ̀.
Ẹ tètè padà o, kó tó yẹ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ táyà yín.
Ta ló ń pọ́ oníṣẹ̀ṣe lẹ́lẹ́sìn kẹta?
Ó ní jẹ́ kẹ́dẹ́bì kankan.
Ìṣẹ̀ṣe làgbà ó, ìṣẹ̀ṣe.
Wọ́n ti sọ fún yín báwọn ò gbéjọba lẹ̀.
Oníṣẹ̀ṣe lẹ́lẹ́sìn kẹta.
Wọ́n kàn dílé ní wọ́n lo delay tactics fún yín.
Làgbà ó.
Wọ́n dẹ̀ ní lo divide and rule. Divide and rule wọn náà lò tó fi sọ gbogbo ọmọ tẹ̀sọ́pọ̀ ẹgbẹ́ sókè, ẹgbẹ́ wa, ẹgbẹ́ yìí.
Bàbá ṣáàlì bàbá ìtàn yóò.
Ẹ máa pín owó kẹrẹ, ẹ máa bówó yín káàkiri.
Mọ́dà mi.
Ẹ ti gbé wọlé lákọ̀ọ́kọ́, ẹ gbé wọlé lẹ́lẹ́kejì, ó kàn táìmù sí ibà tó fẹ́ kẹ́ ṣe.
Ìdílé ó sáfẹ́fẹ́ yìí.
Olóyè Bọ́lá tí mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ pé kò sọ ọmọ Yorùbá kankan tó ṣe kinní yẹn o rí o. Ọmọ Yorùbá kankan dé president rí o.
Wà ó Ọlọ́run.
Bàbá Ọbásanjọ́ sọ pé òkè sara wa, ó sọ pé ọmú nu Nàìjíríà nẹ́ẹ̀sì ló mọ ọmú lájà jọ ju Yorùbá nẹ́ẹ̀sì lọ.
Láyé ìgbà tójú ń bẹ̀ lórókún.
Wọ́n ti sọ bí tó ti wà náà, àbí wọ́n sọ fún wa?
Grandmother wọn. Wọ́n ní kó wá máa fi góòlù wọn gbàgbé. Kó wá máa fi góòlù wọn gbàgbé.
Ẹ wo àwọn Ìgbò náà, àwọn Ìgbò ti ṣe bẹ́ẹ̀ tó bí ẹ̀mẹ́ra bẹ́ẹ̀ márùn-ún náà.
Ẹ wá wo òyìnbó.
Ẹ bẹ̀rẹ̀ látòrí Zik, ẹ lọ sí Rosie,
Òyìnbó ló
ẹ lọ sí Jonathan, ẹnìkan tó wà láàrin kí between yẹn, bóyá para àbí kíní kan ni.
Wọ́n ní kọ́ mẹ́kún ó dà àgùntàn. Ọmọ Ṣé òjẹ́ ti bọ́ báyìí?
Àwọn ò tí ì débẹ̀ rárá rí. Àbí mo lọ Ọbásanjọ́ náà ti wá.
Irú tí mo rí lọ́wọ́lọ́wọ́. Ah, òyìnbó yìí má ṣèkà fúnra wa.
Ṣé tàbí yẹ kó Ọbásanjọ́ máa ṣe ti 85 bá délé tó ń gbá bọ́ọ̀lù káàkiri?
Òyìnbó tó ní
A ní kọ́ ọmọ Ọbásanjọ́ mọ́lẹ̀.
Láti wá kọ́ṣẹ́.
Kọ́ mọ́ Ọbásanjọ́ mọ́lẹ̀, alábàá ló ń bá káàkiri ilẹ̀.
Ta ló mọ̀ tán Ísọ̀? Ísọ̀ àti Jákọ́bù tó yìnbó kọ́. Jákọ́bù ni kò fẹ́ o.
Ṣé ẹ sọ pé àmọ́ nǹkan tá à ń ṣe ni?
Jákọ́bù bí òyìnbó gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ. Ísọ̀ ṣáà lèèyàn dúdú o bí tiwa. Ísọ̀ ṣálẹ̀gbọ́n, Jákọ́bù làbúrò.
Ẹ jọ ọlọ́wọ́ mo dẹ̀ fi bẹ̀ wá.
Àṣàrò òkú ìbí ẹ̀gbọ́n ẹ̀.
Gbogbo ìtẹ̀ mẹ́sàn mi di Nnamdi Kanu, this and that, ẹ jẹ́ kó kú ṣe jẹ lọ́tọ̀. Àwọn ò ready láti lọ anywhere.
Wọ́n lẹ́ni bá ti ṣẹ̀sìn àbáláyé.
Ṣebí Nnamdi Kanu jókòó ti pẹ́ olóyè Ìgbòho pé ṣe political talk.
Ìdànù àmìrà rẹ̀.
I have the video. If anybody want the video, I can send the video to you.
Tí ó sàpá.
Sọ pé ṣe political talk, ó sọ pé ṣe an illiterate.
Bàbá wa lè ṣẹ́ pẹ̀lú ₦2.
Ọjọ́ wo làwọn Ibo sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ tiwa?
Kọ́mọ́ ṣe jẹ́ nítorí ọ̀run.
Igi àsọrí ní Yorùbá nation. A lè dá gbó tiwa jẹ́.
Àwọn ọmọ aláṣọ tó rìn ní wòwòye onígboro. Inú ńlá ẹnìkan. Wọ́n jẹ́
Ogun ti dé, ààrẹ ní jagun.
Ó yàrí pátá, ó ní choir master.
Ọgbọ́n gbọ́dọ̀ pọ̀jù agbára lọ ni.
Holy Ghost fire náà ń pèlè lórí tó fi dákẹ́.
Ẹ́?
Yorùbá sì torí àṣàrò tó kú ìbí wọn o.
Ẹ má yẹ ká tó dùn bí wa o.
Fún àwọn gbàgbọ́.
Kí bò dáṣe jẹ káwa dáṣe tiwa.
Yorùbá ronú, Yorùbá ronú rẹ̀ wò.
Ẹ ronú wa wò, ẹ ronú wò Yorùbá.
Wà nítorí òmìnira. Ó dá mi lójú.
A lọ anywhere.
Ẹni tí
Ṣé bá sọ pé nínà kínní kan ní níbi tí Kánú ní wẹ́yìn ni.
Ìran ọjọ́
Gbogbo ẹ̀yin ọlọ̀tẹ̀ tẹ́ sọ̀rọ̀ sókè, ọlọ̀tẹ̀ lọ́pọ̀lọpọ̀ yín.
Àbí òyìnbó ló ń ṣèbọn, ṣẹ́sìn òyìnbó gbà ọ́ láàyè kó láyè ta.
Kán tó sọ̀rọ̀, ẹ ti sọ̀rọ̀, ẹ kán tó ṣe wáyìn, ẹ máa pledge, ẹ máa pledge ẹ káàkiri ilẹ̀.
Ọlọ́run jẹ́ kọ́rọ̀ yóò sì
Ẹ ní jẹ́ ká sọ̀rọ̀. Èwo ní tí láti ṣe wọnú YouTube mi? Mo sá fún yín tó dà.
Wọ́n fẹ́ lẹ́ràn wá ayédè gbogbo ayé yóò lé.
Ẹ̀yin gbogbo yín dẹ̀ bá ní agbára lẹ́kíndé, get out of the thing.
Ìṣẹ̀ṣe làgbà.
It's a sacrifice.
Ọmọ Yorùbá wo
A ò kì í ṣe pé ẹ máa wá sórí platform Yorùbá Nation láti wá mẹ́kọ̀ owó.
Làgbà ó ìṣẹ̀ṣe.
Nǹkan tẹ́ bá lè ṣe, ẹ ṣe fún wa.
Làgbà ó ìṣẹ̀ṣe.
Nǹkan tẹ́ bá lè ṣe, leave it, let it go.
Ìṣẹ̀ṣe làgbà.
Like mi ò lè ṣe kíní báyìí. My presentation very simple.
Ìṣẹ̀ṣe.
Aṣọ yìí, ẹ jẹ́ kí gbogbo wa máa wọ̀ ọ́.
Gbogbo ẹ̀sìn náà.
Àti elétò àlẹ́yìn mi. Ẹ jẹ́ ká máa wọ̀ ọ́.
Ta ló ń pọ́ oníṣẹ̀ṣe lẹ́lẹ́sìn kẹta náà? Ìṣẹ̀ṣe.
Àwa ní àgbà.
Ìṣẹ̀ṣe. Ọmọ
Tó ń bá yọ Yorùbá Nation kúrò ní Yorùbá, ẹ̀dá tó máa bá jáde already.
Làgbà ó ìṣẹ̀ṣe.
Wọ́n máa crash.
This is the Tọ́pọ̀ Ọláwẹ̀ tuntun tá
Gbogbo wọn tó wà nùgbò wa, let him up and send them out of that forest.
Ṣé kì í ríran ní?
Gbogbo wọn tó wà nílùú, ẹ jẹ́ ká lò jẹ́jẹ́ wa ká lé gbogbo wọn dànù.
Ọpọlọ yìnbọn ní.
A ò ní jagun, ogun náà ti ká wa mọ́.
Láyé lẹ́sìn kẹta. Lẹ́sìn tá a dáyé bá. Ẹ̀sìn bàbá ńlá.
Ṣé fẹ́ sọ wọn gbà ní agbára ni?
Ẹ jàre ẹgbọ́n tèmi.
Àwọn babaláwo mẹ́ta tó bá olóyè wá sí kinní. Ah!
Àbáláyé ò gbọ́ tèmi. Alágẹ̀mọ́ ti bí.
Wọ́n dẹ̀ ti wà.
Àìmọ́dẹ́kù sọ́wọ́ ọmọ. Èyí wù ọ́ kó fàyè rẹ̀ ṣe oníyà nìkan.
Òkúta ẹgbẹ́ kúrò ní on the 1st of July 2020 yẹn.
Mo wá wí o.
One.
Eléyìí tó ń kọ́ mi lóminú ni.
Ẹ gbógun yẹn up ní àwọn tí gbógun yẹn àti káàtì, òkú káàtì àti àyè káàtì àti gbogbo nǹkan tó kó nílé olóyè Ìgbòho.
Bó jẹ́ lẹ́sìn
Ọlọ́run ló rán bàbá yìí, Ọlọ́run ló rán.
kẹta o. Ẹni lè tú sílẹ̀.
Kò sí nǹkan tẹ́ lè ṣe.
Lẹ́sìn tá a dáyé bá.
Kò sí nǹkan tẹ́ lè ṣe.
Fún wa. Lè kó ẹ̀kú kiri mọ́.
Olóyè Tinubu, ẹni mo bá sọ̀rọ̀ o, ẹ tètè padà.
Ọmọ Yorùbá rò.
Kò ní gbó pẹ́.
Kó tó pẹ́. Bóun ẹ̀ ó bá gbogbo máa pariwo Jésù níwájú.
Ẹ̀ ń sá káàkiri, ẹ̀ ń tí wọ́n ń ṣẹ̀yìn.
Kò sẹ́ni tàbí ẹ̀ Kan.
Ẹ̀ ń gbé plane káàkiri.
Àmọ́ tó pariwo Jésù kan.
Àwọn èèyàn ló ń jẹjẹ. Àwọn òbí á máa sọ pé ọmọ jẹ́ ti jẹun. Kì í ṣe pé kí wọ́n ti yó.
Kó tó dọjọ́ ajé. Ọmọ kékeré
Kí ilẹ̀ ṣe sẹ́kọ̀ọ́ tẹ sọ pé Èkó tẹ̀ ń tọ́ wá sí, tẹ̀ ń náwó sí?
Ìlú Ìlọrin lọ́dún 2020 lọ sí.
Ẹ̀ ń da gbogbo àárín wa rú, ẹ̀ ṣe gbogbo ẹ̀ ṣe wọ́n ṣẹ̀yìn.
Bá ṣe ń para yín nítorí ẹ̀sìn. Ẹlẹ́sìn àbáláyé lẹ́rí fògùn mọ́.
Ah, ah.
Ọmọ tó fọwọ́ sí jíwèé
Ẹ fọwọ́ sí júwèlé bàbá yín.
Gbàgbọ́ lèmi, ìránṣẹ́ Ọlọ́run aláyé.
Ẹ kọ́kọ́ lọ lọ́ọ̀ṣì kìíní lókè ọ̀yà ìsẹ́gbẹ̀tẹ̀ lọ́jọ́ nísàlẹ̀ bí.
Kò tẹ́tí gbọ́. Èmi ò
Nǹkan tí Yorùbá máa kọ̀ ní olówó àti tálíkà ló tún máa kọ̀.
Ẹbọ lọ́fẹ̀ẹ́ nìkan là ń ṣe é tiẹ̀ o.
Ẹ fẹ́ dolówó tán kẹjọ máa kọ̀ yàtọ̀ yẹ kẹ́kọ̀ọ́ ní tálíkà.
Ńlá bàbá yìí.
Ẹ bá wa sọ kọ́kọ́, ẹ sọ̀rọ̀.
Kìrìsìtẹ́nì kan tó dé. Aṣá àti ìṣàbáláyé kan tó bá ànábì wọlé.
Ẹ́? Ẹ sọ kọ́kọ́, gbogbo a máa lọ sí kúrò, ẹ máa sọ pé ẹ sá lọ sí, ẹ máa sá lọ sí, ẹ máa sá lọ sí Mẹ́kà, ẹ máa sá lọ sí gbogbo ẹ̀.
Ẹ̀sìn àbáláyé kankan ló yẹ ká máa pè lẹ́sìn àlàáfíà. Torí pípa lẹ́yìn para nítorí ẹ̀sìn o.
Ẹ olóyè Tinubu, ọlọ́ba mo fi bẹ̀rẹ̀.
Ọmọ Yorùbá ronú.
Ẹ ronú o.
Ọmọ Yorùbá ronú.
Ẹ ronú.
Jinlẹ̀. Ìṣẹ̀ṣe.
Kẹ́ ẹ ronú jinlẹ̀.
Ìṣẹ̀ṣe.
This Yorùbá has come to stay.
Ìṣẹ̀ṣe lẹ́lẹ́sìn kẹta àná.
Kò sí nǹkan tó ọ̀pọ̀lọpọ̀ yín lè ṣe.
Làgbà ó ìṣẹ̀ṣe.
Then gbogbo jẹ̀dẹ̀ ń yọ̀ fún tó lóyè tẹ̀síwá tẹ̀ ń ṣe ẹ̀yìn.
Lẹ́lẹ́sìn kẹta.
Ẹ ronú ara yín wò ó.
Ìṣẹ̀ṣe làgbà ó ìṣẹ̀ṣe.
Kí ilẹ̀ ṣe tẹ̀ fi tí olóyè mọ́lé?
Bọ́bọ̀ bá tọ̀.
Gbogbo yín tẹ̀ sọ̀rọ̀ sókè.
Aládé bá àrọ̀bá. Bá àrọ̀bá ṣáàlì bàbá.
Ìyàwó Abíọ́lá sọ oṣù náà sá káàkiri.
Great grandmother. Kan tó relé. Kọ̀lárùn
Àwọn kan sọ pé kó jẹ́ igbákejì bàbá Akíntóyè. Ẹ ṣàfẹ́ dàkínní ìlú. Ẹ ṣọ́ra yín, gbogbo ẹ tẹ́sán sókè yìí o. Ẹ má bàa rí ìbínú Ọlọ́run.
Kò tiẹ̀ yé mi ọ̀nà wo lóyìnbó.
Ẹ fi bàbá Akíntóyè lẹ̀, bàbá mọ nǹkan tó ṣe o.
Ọ̀dẹ̀ wọ́n fi góòlù wọn gbàgbé.
Ẹ ń kó wọn jẹ ni wọ́n ti wá ní wọ́n sẹ́yìn ni. Ẹ jẹ́ ṣọ́ra yín.
Wọ́n lóyìnbó amókè wá fáwọn grandmother wọ́n ní kó wá máa fi góòlù
Ẹ̀, Àwọn wọ́pà ò lè jẹ́ ká lọ.
Wọ́n máa fi góòlù wọn gbàgbé.
Wọ́n mọ̀ gbórí wá pé ẹ̀ tí ò kàwé nínú wa mọ orí ẹ̀ pé àyíjẹ́dẹ̀ kàwé orí náà pé.
Ẹ wá wo òyìnbó tó ṣe ohun tó tó báyìí fáwọn bàbá wa o.
Ẹ́
Òyìnbó ló tún mẹ́sìn wọlé Ọlọ́run. Wọ́n mẹ́sìn wọlé, wọ́n ní kọ́ mẹ́kún ó dà àgùntàn. Ọmọ Yorùbá ò rọpọlọ rò ṣé òjẹ́ ti fọ́.
Àárọ̀pọ̀lọ wa rù rárá tọ́.
Kí rẹ́ni rí ohun tí mo rí lọ́wọ́lọ́wọ́. Ah, òyìnbó yìí má ṣèkà fúnra wa Ọlọ́run.
Àwa fúnra láti ṣe kà fúnra wa, àwa gan lọ́tà ara wa.
Báláyé mọ́ Àwọn òyìnbó ló kọ́ mọ̀ wọ́n wá síbẹ̀
Àwa lágbàbọ́dí. Olóyè Bọ́lá Tinubu ẹ̀ gbàbọ́dì.
Ló ń jẹ́ tán ní òdà.
Mi ò nídìí láti bá bàbá Ọbásanjọ́ sọ̀rọ̀ lónìí.
Ísọ̀ àti Jákọ́bù.
Ẹ̀yin ni eléyìí wà fún.
Jákọ́bù ni mo fẹ́ o, Ísọ̀ ni mo kórìíra. Jákọ́bù bí òyìnbó gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ. Ísọ̀ ṣe
À ń ṣẹrú níta, à ń ṣẹrú nínú ilé.
tiwa.
Ẹ̀ẹ́dẹ̀ máa mọ́mọ́ jáde wọ kúrò níbẹ̀ kó wá ṣẹrú náà ní níta náà àbí?
Jákọ́bù torí àṣàrò ògùn ìbí ẹ̀gbọ́n ẹ̀. Àwọn bàbá wa ta góòlù wọn fóyìnbó nítorí ìpè. Now listen. Òyìnbó ló sọ wípé aṣogun bí wa nù.
Ah, ah,
Wọ́n lẹ́ni bá ti ṣẹ̀sìn àbáláyé.
Gbogbo ẹ̀ náà sọ̀rọ̀.
Ọ̀run sí ni. Now, àti sókun
Ságbẹ́jọ́ tọ́ ni bàbá tí Heritage gbé wa tán sọ nǹkan tó ń sọ Heritage sọ.
yóò tí ó sà pa.
Wọ́n ní kí gbogbo wọn ṣọ́ra kó má bàa rí ìbínú Olúwa.
Náírà. Abóyìnbó
Tẹ bá máa ṣokú kẹ́ ṣokú, tẹ bá máa jọ́ ṣàkà kẹ́ jọ́ ṣàkà, ọ̀ṣàkà ṣokú.
Ẹlẹ́ran ń jẹ gungun ó máa
Ìjà ló ń dálẹ̀ pátápátá là fọ́ kùnàkùnà là ń dẹ́jọ́ ojú àfọwọ́tọ́, ìjà ló ń dálẹ̀.
Inú ńlá ẹnì
Pé gbogbo yóò ní jẹ ìyà jẹ irọ́ lẹ́ pa o.
Ó yàrí pátá ó ní kwaya.
Torí wọ́n ti sọ pé èmi bẹ́ẹ̀ lọ́kọ́lá sọ fún káàkiri ibi iṣẹ́ ọwọ́ ẹ̀ ni. Ẹ máa dé ìṣó.
Ìyànà pèlè lórí tó fi dákẹ́.
Gbogbo ẹ̀ jẹ́ ń sọ̀rọ̀.
Yorùbá sì torí ẹ̀
Ẹ wo bàbá Kéwùgbà Góòlù
ike dẹ́dẹ̀ kó fún wa wọn.
tó mọ àbúrò ẹ̀ kan ẹ̀ mọ́lẹ̀. Tí ó sọ pé ọmọ àbúrò mọ́lẹ̀, tí ó sọ tó sọ pé ó ná two, wọ́n ló ná 2 million, ó ná àbí ó ná 12 million, ó ná wọ́n lẹ́yìn.
Ó dá mi lójú, òyìnbó fa agbára.
Ẹ má gbowó yẹn padà lọ́wọ́ àwọn olóṣèlú o, bàbá gbégbó wa kó ìjọba sọ́dún jẹ́jẹ́ lọ́wọ́ máa rí
Ìran ọjọ́ ọ̀la wa lòyìnbó.
Ẹ jẹ́ ká mọ nǹkan tá a lè ṣe sí i.
Àbí òyìnbó ló ń ṣèbọn, ṣẹ́sìn òyìnbó pa ọ́ láàyè kó láyè ta.
Ah, ah.
Jẹ́ ń dádúró níbẹ̀ yẹn kí n máa lọ. Ọlọ́run jẹ́ kọ́rọ̀ yóò sèso rere nínú wa. Ọmọ aláṣọ má bá òun àkísà mọ́. Ọmọ ẹlẹ́ran wa ayédè gbogbo ayé yóò lé. Ta ló ń kó oníṣẹ̀ṣe lẹ́lẹ́sìn kẹta náà?
Nǹkan tá a ní ká sọ lónìí nìyẹn o.
Làgbà ó ìṣẹ̀ṣe.
Nǹkan tá a ní ká sọ lónìí nìyẹn o.
Báwo ló ń kó oníṣẹ̀ṣe lẹ́lẹ́sìn kẹta?
Yorùbá Nation now.
Ìṣẹ̀ṣe.
Làgbà ó ìṣẹ̀ṣe.
It's Yorùbá nation now.
Làgbà ó ìṣẹ̀ṣe.
Forward ever.
Ìṣẹ̀ṣe làgbà ó ìṣẹ̀ṣe.
Backward never.
Ìṣẹ̀ṣe làgbà ó, ọmọ Yorùbá padà wá sílé.
Gbogbo yín wa, ẹ jẹ́ ká padà wá sílé.
Làgbà ó ìṣẹ̀ṣe.
Òtútù ká gbárùkù tí.
Ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe ṣàlàgbà.
Nǹkan tá ní ká sọ nìyẹn o.
Ìṣẹ̀ṣe làgbà ó.
A sọ ju ilé lọ. Ẹ ṣeun o, ire o. Thank you very much.